Seliat.
Yes, sir.
Okay. Iṣẹ́.
Yes, sir.
Yeah. Sorry, mo fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ ni.
Oh, okay, sir.
Yeah. Sorry, side ibo gangan ló ti wá náà, like, mo mí pé ìlú tó ti wá.
Oh, okay. Ọmọ Ọ̀ṣun State ni mí, sir.
Oh, Ọ̀ṣun State.
Bẹ́ẹ̀ni.
Ó mean pé ó lè jẹ́ ọmọ Iléṣà ní ẹni yẹn, right?
Ah, no, ọmọ Òṣogbo.
Òṣogbo.
Bẹ́ẹ̀ni. Ṣé kò sí, sir? Ṣé?
No. So, ẹ dẹ̀ fi by chance tán mọ́ Iléṣà rárá tọ́?
No. Ìyá àti bàbá mi, Òṣogbo ni àwọn méjèèjì ti wá.
Wow.
Bẹ́ẹ̀ni, sir.
That's nice.
Thank you, sir.
Kò really sí nǹkan kan, so I'm just trying to know you better.
Oh, okay, I more understand. It's necessary.
Alright, padà sẹ́nu nǹkan tó ń ṣe.
Okay, sir.
Yeah.
All right, sir.
Ọmọ ní ọmọ ní bẹ́ẹ̀. Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi. Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yinjú ojú mi ọjọ́ ọ̀la mi. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o.
Yeah.
Yes, love.
So, èèyàn mélòó láti taṣọ fún wa?
Èèyàn mélòó bí ti báwo? Èèyàn méjì péré ni mo ṣe rí aṣọ síta fún wọn.
Aṣọ wedding wa ni mo ń sọ.
Mo mọ̀ náà. Ṣé mo léèyàn mi yàtọ̀ sí Bọ̀dá Tájù àti ìyàwó wọn ni? Ìwọ náà ṣáà mọ̀ pé àwọn nìkan ló kù fún mi. Àwọn nìkan ni mo mọ̀. Àwọn náà ló ń fè ní kú fọ̀lá dìde yìí sìn. Gbogbo ẹ̀ tiẹ̀ ti sú mi.
Okay, baby. So for real, àní rẹ̀ nìkan kan náà wọ́n sí lọ́jọ́ wedding as your family. Is that what you're saying?
Babe, ṣé òun yọ̀ mí ni?
Yes, baby. No. Mo kàn try láti double check ni pé ṣé kò sí family kankan rárá. Like ọjọ́ wedding sí kò ní, nobody's gonna come from you.
Má sọ. You know that, babe.
I know, right?
Mo mọ̀ pé mi ò ní anybody yàtọ̀ sí Bọ̀dá Tájù àti ìyàwó wọn. Imagine kí wọ́n fẹ́ ṣe adúrú ìnáwó bàǹtàbàǹtà báyìí. My wedding for that matter. And nobody from my family is coming. Kò sẹ́ni tí mo lè taṣọ fún. Kò sí bóyá àbúrò mọ́mì àbí ẹ̀gbọ́n dádì àbí anybody tí mo mọ̀. Àwọn mọ́mì kò kù gan ni o. Kọ́ má lè fi ojú wa mọ ẹbí wa kankan. Ó ga o.
It's alright, baby. Now you're going too far. Okay? Mo kàn sọ̀rọ̀ lọ́bẹ̀ ni Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. As a matter of fact, wedding wa kọ̀ láti mo ṣe sọ fún yín, a máa ṣe sára fún wọn. Okay? No worry.
So terrible.
I know, right?
Irú ayé wo gan lélẹ́yìí, ó tiẹ̀ ti sú mi.
Babe, don't worry. I'll be your dad. I'll be your mom. I'll be your everything.
I know.
Trust me.
Thank God I have you.
Thank God we have God.
Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi. Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yinjú ojú mi ọjọ́ ọ̀la mi. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o.
Èyí tí mo tún bára mi sí ni àfáàyàn ní láti jẹ́ kó máa yé mi pé ẹ̀jẹ̀ mi kan wà nínú ilé mi.
Mo ní láti wá ẹ̀jẹ̀ mi yẹn jáde pé tí ọmọ mi bá ti ń lè rí ẹ̀jẹ̀ yẹn, ó máa wà òkè pé kò ní dákú mọ́jọ́. Tá lè jẹ́ mi? Tá lè jẹ́ mi? Ṣé ọmọ ọ̀dọ̀ tí ń gba lámàpẹ̀lẹ́ jẹ́ mi ni àbí gate man? 'Cause kò yé mi. And ara àwọn problem tí mi ṣe kí n fẹ́ lọ sọ́dọ̀ àwọn àfáà àbí nǹkan kan yìí ni because èmi nínú wọn, àwọn tó nímọ̀ wà nínú wọn náà, but èmi wà nǹkan tí ò rí ló máa sọ pé Ọlọ́run fi hàn án.
Má sọ bẹ́ẹ̀, àwọn tó ń rí pọ̀ jù nínú wọn.
I know, right?
Àwa la máa ń ṣiyèméjì. Ó kàn jẹ́ pé tí ẹ̀jẹ̀ tó mẹ́nu bà yìí, it mixes me up somehow. But that notwithstanding, tẹ́rù bá kànkè tó bá kanlẹ̀, ibì kan la máa ń gbé ká.
Níbo la fẹ́ gbélé ìka báyìí?
Sùúrù ni. Ṣé gbogbo nǹkan tá a fà ní kò ṣe àwọn prayers yẹn ló ṣe?
Of course. Of course, mo ṣe náà. Mo ṣe náà. But níbi pé ẹ̀jẹ̀ yín wà níbì kan o, ẹ try láti figure it out. It's making me go gaga.
It's alright. Má mi kàn.
Eh?
Tí ẹrù bá kànkè tó bá kanlẹ̀, ibì kan la máa gbé sọ sí. We'll find solution. But ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Báwo lọmọ ọ̀dọ̀ ẹ ṣe ń tọ́jú ọmọ ẹ sí?
Say a lot, right?
Yeah.
I'm try best there. Ọmọ kọ́ ọmọ mi jọmọ kan tó jọmọ líle. But lady yẹn ní sùúrù pẹ̀lú ẹ dáadáa. So I don't have problem with her.
It's alright.
But sórí tí ká máa kọ. Tí mo ṣe ń rántí ni mo kàn ń rò, tí mo ṣe ń mo kàn ń rack brain mi mi orí rò.
It's fine. Má worry, I'm with you on this one. Àwa là ní jẹ́ kó sùn wá. We'll keep searching deeper. Pẹ̀lẹ́.
Thank you always, sir. Ọlọ́run.
Ah, ẹ rà sá.
Hello.
Ẹ fẹ́ nǹkan kan?
Ah, no, kò fẹ́ mọ̀ mi ni.
Oh, okay.
Yeah.
Yeah.
Èwo ni mo lè bẹ ṣe ń bẹ̀?
Ah.
Bóyá kí n bẹ bẹ̀ràn ọ̀.
Ẹ má worry. Mo kàn ṣe dinner ní máa tó ṣe tán sí.
Are you sure? Oh yeah?
Bẹ́ẹ̀ sá.
Okay, ṣé nǹkan tó ń ṣe wà stressful jù ṣá?
Ah, ah, no, not at all. Just the normal thing.
Okay, so mi mind láti assist ẹ o.
Ah, ẹ má worry.
All right. Mo lè bẹ ṣe anything. In fact, mo lè ṣe dáadáa ju bí wọ́n ṣe lérò gan lọ.
Eh.
Mo lè bẹ ṣe dáadáa.
Ah, ẹ má worry.
Okay.
Yeah, okay.
Fine. All right, take care. Yeah?
All right. Yeah. Tẹ̀lé, tẹ̀lé. Ẹhẹ́n. Ò ṣe. Ah, oh. Ah, anyway.
Ah, Seliat, are you serious?
Ó yá.
Come on, sit down now. Ah, o like ball gan nìyẹn o.
Ah.
Mo ṣàǹgbọ́ tẹ̀lé, ó yá pass, ó yá.
Ah, mo like football gan.
Really?
In fact, as a matter of fact, mo máa ń play football tẹ́lẹ̀.
Are you serious?
Bẹ́ẹ̀ ni sir.
But stature ẹ yóò jọ tẹni tó play ball or something.
In fact, Ìbàdàn FC gan ni máa ń play fún tẹ́lẹ̀.
Ìbàdàn FC.
Yes, sir.
Really?
Bẹ́ẹ̀ ni sir.
Ó ń láti jẹ́ ọmọ Ìbàdàn ní àbógbé Ìbàdàn rí nìyẹn.
Ah, Ìbàdàn la ń gbé tẹ́lẹ̀ kó tó di pé a relocate wá s'Ékòó.
Oh yeah.
Bẹ́ẹ̀ ni sir.
Ó lágbára, omi lèèyàn kò dẹ̀ máa wò, àwa náà ti gbé Ìbàdàn rí.
Oh, really?
Yeah, ó yẹ kó máa gbọ́ ti kúyọ̀ ní Ìbàdàn.
Ah, agbọ́tikúyọ̀ kan náà.
Yes now.
Kò jìnnà sọ̀rẹ́ méjì.
Ọ̀rẹ́ méjì gangan ni mo bí Kádíjà sí. La bí Kádíjà sí anyway.
Ah, ọ̀rẹ́ méjì.
Yes now.
Lẹ́bí Kádíjà sí.
Hospital kan wà ní ọ̀rẹ́ méjì yẹn. Ibẹ̀ la bí sí.
Hospital ní ọ̀rẹ́ méjì.
Somehow, somehow, ah, nílé pẹ̀lú hospital bẹ́ẹ̀ yẹn, ọ̀dọ̀ ìyá bíyè ni.
Sir, ọ̀dọ̀ ìyá àbíyè kan náà tó wà ní ọ̀rẹ́ méjì.
Lẹ bí Kádíjà tí.
Ìyá àbí yóò pé méjì lọ́rẹ́ méjì náà. What happened?
Like, ilé ayé kéré gan o. Ìyá àbíyè tẹ́ sọ, ìyá àwọn ló bí mi. Ọmọ ìyá àbíyè ni mí.
You don't mean it.
Bẹ́ẹ̀ ni sà, ọmọ ìyá àbíyè ni mí.
Ọmọ ìyá àbíyè gangan ni ẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ló bí mi.
Come to think of it, ó jọ ìyá àbíyè bákanbákan ló tọ́ o.
Wow.
Ibẹ̀ la bọ́mọ mi sí. Ilé ayé máa kéré gan, small world.
But, sir, ó ga.
Ó yà mí lẹ́nu gan ni ṣá, ààrẹ sọ̀rọ̀ débẹ̀ rí.
Wow.
Ọmọ ìyá àbíyè ni ẹ́.
Mi tiẹ̀ lè ronú débẹ̀ ní ilé ayé yìí pé irú ẹ̀yin báyìí ẹ wá bí Kádíjà tí maternity home mom sí mi because.
It's a long story. Mi kì í like mood each time tí Martin kò lọ sí hospital. What is going on?
Babe, ó ṣàrántí nǹkan tí mo sọ fún ẹ nípa àkọ́bí obìnrin family wa tó máa fẹ́ bímọ.
Mo rántí bọ́, kí ló dé tó ń ronú lọ bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run ní jẹ́ kí tọ̀dọ̀ tiẹ̀ rí bẹ́ẹ̀ náà. Àbúrò ò ní ṣẹlẹ̀ sí wọ, àní gbọ́ kúkú òjijì lórí ẹ, lórí mi àti lórí ọmọ wa tó ń bọ̀.
Àmọ́ prevention is better than cure. Èmi rò ó pé bóyá ká try àwọn eléwé ọmọ, àwọn alágbo.
No, that's not gonna work. Eléwé ọmọ, how?
Babe, má sọ pé how o. Ṣé o mọ̀ pé ojú ni alákàn fi ń ṣọ́rí? Tá a bá tètè múra sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kọ́rọ̀ mi má lọ dàbí ìtàn tán.
Please, please. Má ra burú rora ẹ. Okay, fine. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ náà nìyẹn. Àwọn alágbo àbí? Àmọ́ mú yẹn náà mọ́, but for now, you have to go to hospital. Go.
Thank you so much for your understanding.
Anything for you, my darling.
I love you.
I love you, my baby. All right, so.
Now I can go for the antenatal.
Now you have to.
Sure. All right, my love.
All right, darling. Yeah.
See you later, babe.
See ya.
Be good.
All right, darling. Alágbo. Tí omi ẹni ò bá tí tó níwẹ̀, níṣẹ́ la máa ń bù bọ́jú. Èyí ló mú wa dọ́dọ̀ ìyá bíyè.
Ṣé ọ̀dọ̀ ìyá àbíyè ni wọ́n wá kú sí ni?
Rárá o. Ìyàwó mi ò kú sọ́dọ̀ ìyá bíyè. As a matter of fact, a tó sì jọ lògbà díẹ̀ dáadáa. Ṣàdédé ni lọ́jọ́ kan ló sáré wọlé. Hey baby. Kí ló ṣẹlẹ̀?
Babe.
Ẹ́? Kí ló dé?
Ah, babe, ṣáà máa bá mi dúpẹ́. Bá mi máa dúpẹ́ pé láyọ̀ ni mo dénú ilé yìí o.
Kí ló ṣẹlẹ̀, babe? Ò ń jẹ́ kẹ́rù bà mí náà, ń sọ̀rọ̀.
Ah, babe.
Yes.
Ṣé mo contract tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ kó tó di pé wọ́n approve ẹ̀ fún mi yẹn?
Yes.
Wàhálà ti wà o. Ṣórí àwọn tó wà lórí contract yẹn tẹ́lẹ̀?
Yes.
Àwọn ló ń lépa ẹ̀mí mi o.
Wọ́n lépa ẹ̀mí ẹ̀ kẹ̀?
I swear.
Ṣé wọ́n tẹ̀lé ni?
Ṣé ló ń tẹ̀lé mi bọ̀, babe? Ó fẹ́ pa mí ni o.
Babe, ṣé wọn mọ̀ pé bí ìlọ́wọ́?
I'm not sure.
Ò ń dẹ́rù bà mí, kí ni ká ṣe?
Babe, nǹkan tá a máa ṣe ń sìn.
Yes. Yes, baby.
Jẹ́ ká pack gbogbo belongings wa. Ká tiẹ̀ kọ́kọ́ kúrò gbogbo vicinity iná.
Ibo la fẹ́?
Babe, why tó ṣe ń ṣe báyìí náà?
Okay, you know what, you know what? First thing tí mo believe pa ní láti ṣe ni, jẹ́ ká kọ́ lọ wá hotel kan lodge sí náà for tonight. For tonight.
Understand.
Bóyá tó bá ti wá dàárọ̀ làkàwá báyìí máa kó wọn bá nǹkan tá a bá lè kó.
Babe, I don't think you understand. It's a lot o.
I'm trying to understand what you're saying. Nǹkan tó ń sọ náà ni mò ń tẹ̀lé náà.
Okay.
Ṣé à lọ gbé Kádíjà? Jẹ́ ká lọ gbé Kádíjà ká wo tẹkùn lọ́nà, please. Please come, come.
So, babe,
That's the first thing to do.
I'm not satisfied. I'm scared o.
Ṣàdédé bí èmi àti Kádíjà ṣe wà nínú ilé níjọ́ kan ni wọ́n bá pè mí pé ìyàwó mi l'accident nígbà tó ń bọ̀ láti supermarket.
Oh my God.
I try láti do do do.
Ṣùgbọ́n ọba alápàdúpẹ́ ó jẹ́, ó ti gbà lọ́wọ́ wa. Bí ọ̀rọ̀ ọmọ Ṣàlẹ́wà ṣe dìtàn nìyẹn, bó ṣe fi Kádíjà lẹ̀ fún mi nìyẹn. Láti gbà yẹn ni mo ti ń báyé.
Oh my God, I'm so sorry.
It's okay.
I'm really very sorry. I know how you feel. Ṣé wo gbogbo ìtàn tẹ́ ẹ sọ yìí, ṣe ló ṣí ìtàn ayé tèmi gan sílẹ̀.
Oh yeah?
I know how it feels.
Do you want to talk about it?
Ṣé rí mi tẹ́ ẹ wò yìí? Mo ti lọ́kọ rí.
Kí n ní sùúrù àbí kí lẹ sọ? As in kí n fún yín time, mi understand.
Ẹ jọ̀ọ́ sà, ẹ ojú ló ń rojú ṣàánú. Kò dẹ́ ń ṣẹ̀bi èmi náà. Nǹkan ò lọ déédéé ni. Ẹ jọ̀ọ́, ẹ máa fún yín lówó yín, ẹ kàn fún mi ní time díẹ̀, ẹ jọ̀ọ́.
Time fún ta ni ní time? Mo ti mọ irú yín. Irú yín náà máa fún yín lẹ́ja, náà máa ní pé ok, wọ́n fún yín lóúnjẹ jẹ díẹ̀ lára ẹ̀ máa jẹ ogún ẹ̀ tán. Tí ṣe wà inú fẹ́ gbọ́ mi fẹ́ gbọ́ pa ẹ bá ń kówó mi, tẹ́ bá fún mi lówó mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tí n bá kúrò nílé, ibo mo fẹ́ kó ẹrù lọ báyìí ẹ?
Ibi tẹ́ fẹ́ kẹ́rù lọ, ìyẹn ló kéré jù. Ẹ máa bẹ bridge, tẹ́ bá lọ sábẹ́ bridge, ẹ lọ sétí ọ̀sà, kẹ́ fò sómi, kẹ́ kú dànù. Ẹ bá ẹ wò, mo ń bọ̀, mi ò tí ì dé o. Ṣe rí ọkùnrin tí ò bá ti lówó lọ́wọ́, irú yìí bẹ́ẹ̀ ṣe gùn tó yìí, tẹ́ ẹ̀ níyè, ó yẹ kẹ́ lọ para yín ni, kẹ́ kàn lọ kú dànù. Ẹ I give you just one week. Tí one week bá kọjá, ṣẹ́gun eléyìí tí mo ṣe, mo ṣe wọ́ọ̀mù ni mo ti start. I give you just one week. Tí ìbá rówó mi, ẹ máa rí wèrè àwọn oríyàn tí mo jẹ́. Mi ò gbọ́ kankan.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Ah, ìgbà ogun wá dì báyìí, kémi lọ jẹ májèlé nítorí mi ò rówó lé sọ. Ah, ó dáa.
So ọ̀rẹ́, kí ni kan gangan tó wá rò pé ó fẹ́ ṣe báyìí? Wọ́n fún ẹ ní sack letter. Landlord náà tún wà lórí pé kẹ́ sanwó dandan. At the same time náà, ó tún ní gbogbo ibi tó submit CV sí. Kò sí nǹkan kan tó get back sí ẹ nínú wọn.
Kò sí o.
So what exactly are you going to do now?
I don't know. Má jẹ́ n parọ́ fún ẹ, mi ò mọ̀. Landlord fún mi ní one week. One week tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti remaining 3 more days.
Wow, 3 days.
Láàárín èmi àti ẹ, mi ò ní ṣe ń gbáyìn báyìí tí mo fẹ́ fún. Ṣé tán bá lé wa kúrò nílé báyìí, ṣé ọ̀dọ̀ ẹ la máa wá ni? Because kò yé mi. Kò yé mi.
Ṣó dé wá rí? Ó láwọn project kọ̀ọ̀kan sẹ́mi náà fowó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta. If not ni, ṣé bí n bá ní kí n tiẹ̀ raise ẹ díẹ̀, at least ọ̀rẹ́ mi ní ẹ̀ náà. Ṣé bí n bá tiẹ̀ ti ṣì fún ẹ ní ẹ pé kò tiẹ̀ ṣì fi ṣe àwọn one or two at least, more especially owó ilé. Bó owó pọ̀ lọ́wọ́ mi. Ah, owó pọ̀ lọ́wọ́ mi o.
Mo rò bóyá màá tiẹ̀ rí bóyá mi tọrọ kọ́bọ̀ kan gbà lọ́wọ́ ẹ̀.
Kò sí nǹkan kan, I no fit lie you. Kò sí nǹkan kan, owó pọ̀ lọ́wọ́ mi. Ó yé ẹ. Ta ni mí? Sorry, excuse me. Yeah, hello? Ẹ nà ó, okay, ó ti wà ń bẹ̀. Alright, ẹ nà ó máa rí mi sìn sìn sìn. Yeah, kò sí wàhálà. Yeah. Ọ̀rẹ́, mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n tètè máa lọ sìn. Anyhow tó bá ṣe jẹ́, just be rest assured I'll get back to you. Ó yé ẹ sìn.
Okay, I appreciate it.
just take heart. Jẹ́ ká wo bó ṣe máa rí.
Because owó pọ̀ lọ́wọ́ mi.
Mo understand. Mo understand.
Láti jẹun gan wàhálà.
Má worry, ó yé ẹ. Ọlọ́run á ṣe. Èmi náà, anyhow bá ṣe jẹ́ ṣá, máa get back sí ẹ. Just take heart. Pẹ̀lẹ́, ṣùgbọ́n pàdé mi. Alright.
Thank you.
Yeah.
Ọkọ mi, kí ni wọ́n sọ? Ṣọ́nà máa ṣàánú. Ah, pẹ̀lú ojú ẹ tí mò ń wo ìgàn bá ó dàbí pé bad news tún ni.
Kò sí, ó ní kò sówó lọ́wọ́ òun.
Ẹ ó sọ fún ọ pé bó tiẹ̀ jẹ́ half, bó tiẹ̀ jẹ́ anything àtọ̀tọ̀ bá rí, ṣé o pé tá a bá sì san half fún bàbá onílé, wọ́n á sì fún wa ní time.
A ní kò lówó dání, mo sọ, kò ní nǹkan kan dání.
Oh my God.
3 more days.
Hey,
Ibo la fẹ́ lọ?
Kí la fẹ́ ṣe báyìí?
Ibo ni mo fẹ́ lọ náà? Ó ti sú.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, babe. Kò tí ì bàjẹ́. Máa ṣe try, máa try gbogbo ọ̀nà tí n bá lè gbé gbà.
Mo understand, but please, I don't want you to stress yourself too much. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, a máa bọ́ nínú gbogbo wàhálà ẹ̀ and everything will be fine, okay?
Jẹ́ kí n sáré lọ.
I just wanna try. I just wanna try. Make I feel alright. Make I feel alright. Má ṣe omi pín ọjọ́ ń bọ̀, Olúwa ní ṣọlá. Olúwa ní ṣògo. Mi ò ṣọ̀lẹ. Mo ń tiraka láyé. Mo ń gbìyànjú láti jẹ́ ènìyàn kó lè dá. Ah, ayé mi, why? Ayé yìí, yeah. Ayé o, why so hard? Yeah. Ayé o, why so hard? Yeah. I keep on trying every day ni mo tiraka, mo ń gbìyànjú.
Mo ń gbìyànjú.
Mi ò kí ṣọ̀lẹ, ó mà ṣe.
Ó mà ṣe o.
I keep on trying every day ni mo ti.
Ẹ kú lé o. Àbáyọ̀mí, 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 what happened? What happened? Ha! Kí ló ṣe é? Kí ló ṣe é? Àbáyọ̀mí, get up first. Dìde náà, dìde náà. Ah, what happened? What's going on? Àbáyọ̀mí, Àbáyọ̀mí. Ah, no. Àbáyọ̀mí. Ah, please don't do this to me. Àbáyọ̀mí, please, please, I beg you in the name of God, don't do this to me. Get up, get up, get up, get up. Ah, ah, ayé mi o.
My love, by the time you read this, I believe I won't be alive anymore. I am sorry I have to do this. Má bínú sí mi. Ó dàbọ̀.
Ẹ wò, bóyá kèmí nìkan nìyẹn. Àtìgbà náà ni mo ti ń ṣe gbogbo iṣẹ́ tí mo ń ṣe, ni mo ṣáà ń gbìyànjú pé kí n tiẹ̀ lè rí bá lọ́jọ́ kan. Àtìgbà náà ni mo ti wà lẹ́nu ẹ̀. Ayé mi ò nítumọ̀ látìgbà tó ti kú.
It's all right. It's all right. I feel your pains. At least, èmi náà ti wà ní oṣù yẹn rí. But kò sí nǹkan tá a fẹ́ bá Ọlọ́run fà. Òun ló ní wá, òun ló dá wa, òun ló mọ wá tó mọ̀ wá. Òun náà ló lè sọ iye ìgbà tá a máa lò nínú ayé. All you need to do is just move on just the way I do. Okay?
Thank you, sir.
So sorry.
Thank you, sir. Please excuse me.
Oh, yeah. All right.
Thank you.
Life no balance. I said yes.
I'm so happy. Mommy, can I see you real quick?
Okay, baby. Congratulations, sir.
Wedding you there for your ring, Gedegba.
So,
You can't marry him. Not while I'm on this set.
Yeah,
Champagne, right? Okay.
Yeah, champagne.
Go meet your husband.
Babe.
Oh, babe.
What? Kí ló ṣẹlẹ̀?
Kájá ló fún mi shocking news nísìnyí pé òun fẹ́ ra gift fún mi fún nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn.
This girl again, níbo ló ti fẹ́ rí? O tún fẹ́ fi ra gift fún ẹ. Níbo ló ti fẹ́ rí?
Ẹ ó ní àwọn owó tá a máa fún òun tó òun dá lòun fẹ́ fi rà.
Má gbà lọ́wọ́ ẹ̀, má dá lóhùn. Sọ fún pé kó má worry ara ẹ̀. All right, baby. So I'm so happy right now.
Màámi, ṣé ti rí gbogbo oúnjẹ tí mo rà sínú ilé báyìí? Ṣé rí pé inú kitchen ti kún?
Ó dáa. Nígbà tó ra gbogbo nǹkan sínú ilé, ṣáà ní ṣé n tó ra yẹn nìkan la máa jẹ?
Ẹ Rí gbogbo oúnjẹ tí mo rà, iṣu, rice, ẹ̀wà, gbogbo ẹ̀ mo ti rà, ẹ rí ni.
Àní ra ta, àní rẹran, àbí ṣé iṣu lásán àwọn máa kàn déédéé gbé sórí iná?
Ẹ bóyá kẹ́yìn náà kẹ́ ti ẹ̀ rà náà tẹ́ bá ti jáde. Bóyá kẹ́ ẹ rà, èmi náà ti gbìyànjú.
Ìwọ náà mọ̀ pé wọ́n lọ lówó orí mi, níbo ló ti fẹ́ ṣé ń lọ́dọ̀ kan tà? Jẹ́ ń bọ́ ta.
Bọ́ta ni.
Ìwọ ló lówó orí mi.
Bọ́ta ni ẹ ti ẹ̀ mọ́jọ́ orí yín. Bọ́ta ni gbogbo lẹ́ ń bọ́ta lọ.
Má sọ bẹ́ẹ̀.
Ta ló fẹ́ pè yín bẹ́ẹ̀ ṣe wà yìí?
Tí n bá sọ fún wọn pé mo fẹ́ rẹran, mo fẹ́ ra ta, ibi tí n bá bọ́ gbòòrò báyìí, màá gbà ṣe ń lọ.
Táwa fún yín lọ́fẹ̀ẹ́.
Ó dà.
Ó dà, ẹ má lọ, ẹ má lọ. Ẹ má lọ, mi ò fi yá tèmi ṣeré, màá rà. Ṣe bẹ́ẹ̀ rà tata ni, kò sí wàhálà, màá rà. Tí bá ti ń jáde ń sin náà, màá rà.
Ẹ ò ṣe, ṣe ọkọ mi.
Ẹ má
Ọlọ́run á bùkún fún ẹ.
Màámi, mo tiẹ̀ ti gbàgbé kí n sọ fún yín. Èmi àtọ̀gá mi máa sọ̀rọ̀, àwa sọ̀rọ̀ dé Ìbàdàn. Ọ̀gá tí mò ń ṣiṣẹ́ fún, wọ́n yẹ sọ fún mi nìyẹn pé Kádíjà tọmọ tí mò ń tọ́jú Ìbàdàn náà bí sí. Ṣe nígbà tó ti ẹ̀sẹ̀ mi náà wò pé Ìbàdàn ó kọ́kọ́ jọ mí lójú, ṣùgbọ́n kò yà mí lẹ́nu púpọ̀. Bó ṣe wá sún ọ̀rọ̀ wọn síwájú lọ́wọ́ níbi táwọn bí ọmọ wọn sí, ọ̀dọ̀ ìyá àbíyè. Ọ̀dọ̀ ìyá, mo ní ẹ dúró, ìyá àbíyè àbí kí lẹ pé yìí? Ìgbà tó wá júwe báyìí màámi, ọ̀dọ̀ yín náà máa bímọ sí.
Lóòótọ́?
Ọlọ́run gbọ́. Wàláì ó jọ mí lójú, mo ní ẹ́ ọ̀dọ̀ ìyá àbíyè, ọ̀dọ̀ màámi lẹ bímọ sí.
Ọ̀nà tó lóun máa ń gbà ṣiṣẹ́ ẹ̀ máa yàtọ̀ o. Tó mú kó lẹ́kọ̀ọ́ tó wá bímọ sọ́dọ̀ tèmi, tọmọ tèmi tí wọ́n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ tiẹ̀.
Ẹ tí ẹ wá mọ̀ nǹkan tó fọ́ni ni pé Ìbàdàn làwọn náà ń gbé tẹ́lẹ̀. Báwa ṣe relocate wá sékòó làwọn náà relocate wá sékòó.
Ẹ ṣé nǹkan tó fà á nìyẹn tó fi kúrò lẹ́kọ̀ọ́ tó fi wá wá sí Ìbàdàn?
Irọ́, àwọn náà kọ́ relocate tí wọ́n ní.
Ẹ gbà mí, ọ̀dọ̀ mi. Ọmọ òun ti tọ́mọ ọdún mélòó báyìí?
Ẹ bóyá bíi 14, 15, káṣá ní bóyá bíi 15 ṣá, bíi 15 years old.
Ọlọ́run mo wà dúpẹ́ o, ọmọ tó jẹ́ ń gbẹ̀bí ló wà láàyè. Ah, bá ń kí wọn dáadáa, ṣó ń tọ́jú ọmọ mi o, ọmọ ìyá àbíyè ni o.
Wàláì ó jọ mí ló mọ̀ pé ayé ìkéré gan omi lè yan o.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ẹ̀rọ ọmọ tẹ́ gbẹ̀bí, èmi tún ṣiṣẹ́ lé wọn. Ó jọ mí lójú o.
Ó jèmi gan, ó jèmi gan lójú o.
Ẹ wo àbẹ́ ẹ̀rí báyìí.
Àwọn ìtàn sọ́dọ̀, má gbàgbé ata àtẹran.
Ẹ tí gbàgbé màmí.
Má gbàgbé, má máa gé iṣu jẹ lásán.
Ah, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yeah.
Ẹ wà dáadáa.
A wà dáadáa. Ẹ jọ ta lẹ́ béèrè o.
Ìyá Sílíà tì mí ni.
Ah! Mọ́mí ooo.
Kí ló dé?
Wá kẹ́ láyé.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ́n ti sọ fún mi pé ẹ̀ ń bọ̀. Ẹ bẹ́ẹ̀ ni wà.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè wọlé?
Ah, ẹ lè wọlé. Ṣé rí tẹ́ ẹ bá ti lọ straight báyìí, ẹ̀yin kan yà sí apá ọ̀tún, living room lẹ máa já sí.
Ẹ ṣeun.
Wá jẹ́ ọmọ ẹ mọ́mí ooo. Wá jẹ́ ọmọ. Tó bá wà lẹ́nu géètì tẹ́ ẹ bá lọ mà. Tẹ́ ẹ gbọ́ mà. Wá ti mọ̀ wí, tó bá ti rí mọ́mí yìí, wá ti mọ̀ wí. Tó bá ti rí mọ́mí yìí, tó rà àti ṣe ilé àti, wá ti mọ̀ pé mọ́mí náà fẹ́ wà jọ. Wọ́n jọ rẹwà ni.
Ah, ẹ ra mà.
Ah, bàbá mi. Ẹ ṣeun, ẹ kújọ́ mẹ́ta.
Yes, ma.
Báwo ni nǹkan, ṣàlàáfíà ni?
A dúpẹ́ fọ́lọ́run ma.
Ah, ẹ wo, ẹ ṣeun o. Mo ní tí wọ́n á dúpẹ́ fún yín ni o.
Kò tọ́pẹ́ rárá mà, ẹ jókòó.
Ah, ẹ ṣé. Ẹ wo, Sílíà ti ròyìn. Ó ní bẹ́ẹ̀ ṣe ń treat òun báyìí bí ọmọ ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ torí pé òun náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀ yẹn ló jẹ́ ká múra wa bí ẹbí.
Kò rí bẹ́ẹ̀ ló, kò rí bẹ́ẹ̀ fẹ́ lómi. Ó ní yàtọ̀ sí pé máa tún fún òun ní owó. Pẹ̀ tún dáṣe òun dáṣe òun kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣé o, mo dúpẹ́ o. Ṣùgbọ́n sà, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ojú yín yìí ó familiar díẹ̀.
Èmi mojú yín dáadáa.
Lóòótọ́?
Ah, ìyá àbíyè ní Ìbàdàn mọ̀mọ́ yín dáadáa. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí picture ìyàwó yín? Ìdí tí mo fi ń béèrè ni pé àwọn tẹ́mi máa attend sí máa ń pọ̀. Ṣùgbọ́n ìkan, ẹ jọ̀ọ́, ṣé mo, ẹ má bínú.
Mọ́mí Khadija àbí?
Bẹ́ẹ̀ ni.
Àìwò ẹ̀ ń wò fírí ọ̀rọ̀ ọ̀run. Àìwò ó wò fírí ó kú.
Lákùnrin bàbá. Mo mọ̀ pé tí ó dùnlẹ̀ tógún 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 ni ó mọ̀ bá kiri.
Báwo ni ọkọ mi? Báwo dẹ níbi tó lọ? Ṣé ò ní kí daddy ẹ?
Ṣé wà nù kitchen àbí inú ilé náà wà ní?
Wúrà.
O rí daddy ẹ lórí ìjókòó ni.
Daddy mi náà.
Gbogbo bá ṣe fẹ́ kó rí, òun àrí bẹ́ẹ̀. Òun náà bá tiẹ̀ lọ, èmi náà lè gbádùn ayé mi.
Ọ̀ ṣàánú ara rẹ, ọmọ ìfira rẹ sàwátì. Kúnlé, tó bá fa gbùgbùrù àfàgbò ó fa tó bá fẹ́ fà. Ṣé mo kó kéré láti máa bá mi dulẹ̀? Àkàǹkà tààrà nífẹ̀ẹ́ àká kòkún wọ́ ọmọ kọjá yẹ.
Tó bá yí ń gbárùkọ báyìí pàà lásán báyìí, kó dàbí àwọn tó máa jẹrè kójú ẹ̀ ṣe kúrúrúrú kó ṣubú gbàgbà báyìí, kó bá tiẹ̀ lọ.
Ẹ ń bá bá mi dù kíkú ọlọ́jẹ́ ni o, ẹ̀yin òkú ńlá àjáká o, gbogbo àwọn tó ń gbógun lórí ilẹ̀ yèmí ni kí n jàkàrà wọn o. Àjọ máa kú pọ̀ ni.
Ìyá ìwọ àti ìyá ẹ àti bàbá ẹ àti gbogbo ìdílé yín lẹ́jọ́ máa kú pọ̀, èmi ò sínú wọn.
Bàbá tó bí ọlọ́mọ mùsùlùmí òdodo, ó sì kírun.
Bàbá mi tó kírun, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ délédélé náà lẹ́kùn ṣe kúpa. Ṣé kí n lajú lẹ̀ kí tàlùbọ̀ kọ̀wọ̀ kẹ́ ẹ lè pè mí náà? Lójú táyìn wo ìjojú tí mo jẹ̀dí olómi tí ó sì ó ta ní yín.
Ìyá ẹ̀ṣà o wojú kó mọ̀ tó máa sọ ni.
Ilẹ̀ mi dá fẹ́ ni ọ̀ràn mi wà.
Ẹgbẹ́ mi, ẹ̀yẹ aládùúgbò, Jíbádé ni o.
Ìyàwó yìí rè?
Bẹ́ẹ̀ni mà.
Ìyàwó yìí rè?
Bẹ́ẹ̀ni. Ọmọ Ṣàléwá nìyẹn.
Òǹkú, ẹ má bínú.
Ma.
Mo ní ọ̀rọ̀.
Mami. Yeah, I guess so.
Ilé ọkọ mi.
Yes, ma.
Ṣàlàáfíà ló wà?
Ẹni àlàáfíà.
Èmi náà tiẹ̀ ti mọ̀ pé àlàáfíà ló wà.
Ìmọ̀ pé nílẹ̀ ń bọ̀, mo pẹ́ ló máa dọ̀la ni.
Ọlá báwo? Wíwí ọlá kí ni?
Ẹ bá mọ́mí get nǹkan tí wọ́n lè jẹ.
Oh, okay, okay.
Àbí nǹkan tó ṣì lè múná fún náà.
Ah, okay. Ẹ màmí, ṣé kí fún yín juice?
Èmi ò fẹ́ mú juice o. Mi ò fẹ́ nǹkan ní ṣúgà. Bá wá nǹkan míì tí ò rí bẹ́ẹ̀.
Bóyá malt.
Ẹ̀hẹ́, ìyẹn náà dáa.
Màmí, mo ń ro àmàlà lọ́wọ́.
Ọbẹ̀ kí ni?
Gbẹ̀gìrì àtewédú. All right.
Ó ti ọmọ yẹn ti mọ̀ nípa.
Mọ́mí, ẹ ń sọ̀rọ̀ kan lọ́wọ́ mà. Ẹ ní alọ́rọ̀ lórí picture yìí.
A ní ọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n kì í ṣe ń bíbá.
Oh.
Bẹ́ẹ̀ ni. Ìyá ọmọ, kí ló dé? Yà máa dúpẹ́. Ọlọ́run yìí ṣe nǹkan kó má fàyọ ọpẹ́ lẹ̀ fún wa. Àwọn kan náà máa bí omi á dànù, àgbẹ̀ á tó fọ́. Ọlọ́run jẹ́ kí àgbẹ̀ tiwa fọ́. Ìgbà mélòó ni? Ìgbà mélòó ni? Mò ń gbọ́, kí ni?
Màmá, ó sàn kéèyàn ní owó láàárọ̀, kó wá di ọ̀sán, kó má sí mọ́ rárá. Ó má sàn ju tẹni tí ò ní rárá. Ó wá dáa, ó dáa kí n bí ọmọ yìí, kó máa fi èní kú, kó máa fi ọ̀la dìde.
Ọlọ́run ò ní jẹ́ orí.
Màmá, ó sàn, ó sàn ju eléyìí tí ò sí yìí.
Àlọ́ Ọlọ́run ò ní jẹ́ orí. Kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ fúnra ẹ ló máa sọ pé Ọlọ́run ò bá ti pa ń kékeré. Àti pé gbà mélòó ló tún fi bí mi? O ò tí ì pọ̀ ọmọ 40 ọdún, ọmọ 40 ọdún gan ohun tó ń bímọ, ọmọ 50 gan Ọlọ́run ṣe é, kí wá ni?
Ọ̀rọ̀ mi ò yé yín, màmá. Ṣé màmá, ṣé ti oyún oṣù 9 ni kí n sọ ni? Tàbí tí ìlàkàkà èmi àti ọkọ mi kó tó di pé oyún yìí wá sáyé? Ah, Ọlọ́run, irú ayé wo gan ni mo wá yìí? Kí ni mo fẹ́ lọ sọ fọ́kọ mi nílé? Ṣé máa lọ sọ fún yín pé ibi tá a tún fojú sí kò sọ́nà ńbẹ̀ ni?
Kódà, ìyá ọmọ, Ọlọ́run mà lágbára o. Ah! Alápàdúpẹ́ lọ́dọ̀. Lẹ́yìn gbogbo ìgbìyànjú wa, tọmọ yẹn ti papòdà, Tó ti dákẹ́, ọmọ jí o. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ọmọ mi wà.
Ó ti jí. Ah!
Olúwa ṣe.
Ó ní mo ní kí n wá sọ fún ẹ nítorí a ṣe bẹ́ńbẹ́ wàhálà. Ah! A máa ṣe bẹ́ńbẹ́ wàhálà o. A dúpẹ́ lọ́wọ́ aláwòrán bí. Celia, ọkọ mi, a lè rírú ẹ̀ mọ́.
Wọ́n ní ọmọ mi padà bí. Ọlọ́run kúkú rínú, àdúrà mi ló gbà. Ibi tá a fẹ́ gbòbí sí òbí lálẹ́ wù ń bẹ̀ ni.
Sọ bẹ́ẹ̀ mọ́. Ah! Bígbò tí ó jẹ́ pé èèyàn ò lẹ́mìí oore, èèyàn ò lẹ́mìí ọpẹ́ níbi tí àwọn kan wà tó ti ń wá ọmọ tí wọ́n ò rí. Ilé tó padà, ó padà lóòótọ́, kò dùn mọ́ wa nínú. Kò tún wá sọ pé ibi wọ́n má jẹ́ kọ́ ló ń bi ẹ́ léèrè o. Sílé aṣá dákun ṣàánú mi.
Ẹ̀yin ni ò dùn mọ́ nínú. Ah, mami, ẹ mọ kó tẹ̀ ẹ sọ ni. Ẹ fẹ́ kí n máa dá ọmọ tí Àbáyọ̀mí ò rí tọ́. Ah ah. Ẹ jọ, kí ni mo fẹ́ sọ fáwọn èèyàn tó bá béèrè bàbá ọmọ lọ́wọ́ mi? Mami, ẹ kò yé yín ni. Ah, tó bá jẹ́ pé ọmọ yẹn wà láyé ni tí ò padà, èmi fún ara mi màá rọ pa ni. Bẹ́ẹ̀ ni.
Ó ti tó ẹlẹ́dàá, ọ̀run má má gbọ́ ohun tó ń wí yìí. Nígbà tó bá wá fẹ́ ọmọ, tọ́lọ́run bá sọ fún ẹ pé kó rántí tó sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ò fẹ́ ọmọ.
Mami, Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ìgbà tí bá fẹ́ ọmọ, Ọlọ́run á fún mi lọ́mọ tí mo bá fẹ́ pẹ̀lú ọkọ mi, èmi àti ọkọ mi á jọ wà láyé, á jọ wà lálàáfíà, máa dẹ̀ bí ọmọ, èmi àtọkọ mi á jọ tọ́jú ẹ̀. Kò ṣègbà tí Àbáyọ̀mí gbógun jẹ. Ẹ wá ní kí n rí ọmọ ẹ̀, ìṣẹ̀dá oṣù mi ti ẹ̀fẹ́ rọ́mọ burúkú kan.
No. No. Kò yé mi mọ́.
Bó ṣe rí nìyẹn, bàbá mi.
Báwo ló ṣe rí?
Bó ṣe rí náà ni mo ti sọ.
Nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ń sìn ni pé ọmọ tèmi, ọmọ yín ló bí.
Bó ṣe rí nìyẹn.
Oh, torí pé mo ti sọ story ara mi fún ọmọ yín.
Rárá o.
Ẹ wá ro 2 plus 2 pọ̀. Ẹ wá rò pé kẹ́ gbérù mi látẹ̀yìn.
Rárá o, mi ò sọ bẹ́ẹ̀ rárá, mi ò dẹ̀rù bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún ẹ.
Mummy, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. I'm sorry.
Ọlọ́run ọba ń gbọ́. Tí n bá parọ́ fún ẹ, ẹlẹ́dàá ẹ̀ kó dájọ́ fún mi.
Ọmọ yín ló bí ọmọ tọ̀dọ̀ tèmi.
Ẹlẹ́dàá ọmọ yẹn kó dá ẹjọ́ fún mi tó bá jẹ́ pé irọ́ ni mo pa.
Mummy, ẹ ṣé gan ma. Ká ní mo mọ̀ pé ìdí tí n ṣe fẹ́ wá bí lélẹ̀ ni mi ṣọ́ọ̀pọ̀ yẹ kí n wá, mi bá ní ká sọ lórí fóònù. Ẹ bá wọn rẹ̀ ṣe gan ma.
Òótọ́ ni, mi ò parọ́.
Ok, máa get back sí ma. Ẹ má bínú, ṣẹ gbọ́.
Wo bàbá mi, tí n bá parọ́.
Ìyá mi, ẹ fi yẹn lẹ̀, ẹ má bínú ma. Ṣẹ gbọ́. Ẹ má bínú. Màá rí yín later.
Ó mà ṣe. Yeah. One day man go feel alright, one day. So why man no go feel relax every day? Yeah. Ayé o.
Tani? Táwọn máa gbá géètì bíi.
Ìgbàjọ gbóló lọ́nà ó dẹ̀ jẹ́ nǹkan géètì.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ wà pa?
Mo wà jàre, báwo ni?
Ẹ mo wà lẹ́.
Ojú ẹ máa dùn.
Ojú tẹ̀yìn gan dán àfi bí ẹ̀yìn aáyán.
O ti ń dáyé jẹ lẹ́yìn mi àbí?
Ẹ̀yin gan ti ń dáyé jẹ níwájú mi. Kíni?
Gbọ́wọ́ kúrò, kí ló
Ẹ mọ̀ kán ti gbé embargo fún yín nínú ilé. Bẹ́ẹ̀ ni. Ọ̀gá ní kí n jẹ́ kó yé yín pé anytime tẹ́ ẹ bá wá o, kí n máa allow yín kẹ́ ẹ wọlé rárá.
Kẹ́mi má wọlé? Ọ̀gá ní kó sọ fún mi kí n má wọ inú ilé yìí. Èmi?
Yeah.
Ọ̀gá sọ fún ẹ pé kí èmi Sẹ́líàt má wọnú ilé. Kí n má wọlé.
Wọ́n ní kẹ́ ẹ má wọlé. Ẹ wo, wọ́n ní kí n jẹ́ kó yé yín pé torí pé àwọn ò fẹ́ jẹ yín ní gbèsè, torí ẹ̀ ló jẹ́ káwọn san salary yín fún yín. Ó yẹ kẹ́ ẹ ti rí sí wàhálà.
Ó rí.
Ẹ̀hẹ́, kí wá lóde kí lè tún wá wá? Ṣé oṣù ti parí ni tẹ́ ẹ rí alert?
Kò sí wàhálà, ó ti yé mi. Ṣáà kúrò, jẹ́ kí n lọ kẹ́rù.
Ẹrù wo lẹ fẹ́ kó? Àdẹ̀ bá yín sọ gbogbo ẹ̀dẹ̀ nílé iṣẹ́, ẹ̀dẹ̀ nílé iṣẹ́.
Ṣé ò ṣí èrè? Kí ni? Ṣé o ò gbọ́ pé tó máa bẹ̀yàn ní iṣẹ́ ẹrú, ó máa fi tọmọ jẹ?
Ẹ inú wa gbọ́ tó sọ wípé ẹni tó bá rán ní iṣẹ́ láàbẹ̀rù, àìbẹ̀rù ẹni tó lọ́ba tá a fẹ́ jẹ fún.
Ó dẹ̀ pórí ẹ̀ ti yí.
Ẹ wo orí tèmi ò yí. Ẹ wo, ìkan tó fẹ́ kó yé.
Èyí ni wípé máa lọ fáńdù yín o.
Ìgbẹ́jọ èmi máa ní.
Ẹ wò bóyá kẹ́ pọ̀ gà lórí fóònù káyọjọ fix ọjọ́ tẹ bá máa kẹrù níbí. Sẹ́yìn gbogbo ìdá mẹ́mẹ́ ṣe ẹ kàn á ti drama lásán ni tí máa change ẹ̀ fún à máa wọnú yín jáde o.
Èmi.
Mi ní kí báyìí.
Èmi ló ń bá sọ̀rọ̀
Ṣé mo pé mi ò rúdù sí yín rí? Ṣé mo pé mi ò rúdù sí yín rí? Ẹ má jẹ́ kí n rúdù o. Mi ò tí ì rúdù báyìí o.
Kò sí wàhálà, màá make sure kó jẹ́ yín ẹ̀ níṣu. Níwọ̀ èmi ló níwọ̀ ìwọ èmi wàá gbà.
Ẹlẹ́dàá mi á dáa. Yorùbá tó sọ̀rọ̀, ó ní ikú tó bá make attempt láti pa ni, tó bá ṣí fìlà lórí ẹni, ó yẹ kéèyàn máa dúpẹ́. Fìlà lásán náà ṣí. Èmi kẹ̀ máa jíṣẹ́ tán rán mi.
Ọ̀gá ẹ̀ ò jẹ́ kó wọlé.
Ò jẹ́ wọlé o. Mi ì dẹ́ṣẹ̀ wọn. Kò sí nǹkan kan tí mo fi ṣe wọ́n. Tí mo yẹ bá yín sọ̀rọ̀, ó sì ń jọ mí lójú.
Kò lè jẹ́ kó wọlé.
Ah ah.
Ó ti wá mi wá bí rí. Èmi àti ẹ̀dẹ̀ ti jọ ní gbólóhùn.
Ọ̀gá mi wọnú ilé wa wá?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ fún mi.
Ó lè sọ. Ṣùgbọ́n èmi àti ẹ̀ jọ ní gbólóhùn.
Ẹ̀yin àti ọ̀gá mi jọ ní gbólóhùn. Ẹ jọ̀ọ́, ṣé lórí iṣẹ́ mi náà?
Àbíkẹ́ Àdè.
Ah, mami, ẹ káàsán.
Kí ló dé?
Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Kí ló ń tọ́jú?
Kò sí.
Ẹ jẹ́ n wo.
Àìrọ̀ màmí, kò sí nǹkan kan.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe.
Màmí, kò sí nǹkan kan.
Rárá o, rárá o.
Ooo, kò bá mi, kò bá mi. Màmí, màmí.
Jẹ́ orí ti ń jàre. Òkú kí lélẹ̀?
Mami, ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́, ẹ jẹ́ n boyún ìjẹ́.
Ẹlẹ́dàá mi.
Mi ò fẹ́ oyún ẹ̀sìn, ẹ ṣàánú mi, mo fẹ́ boyún ìjẹ́, ẹ jọ̀ọ́ màmí.
Sílíà, má pa mí. Má pa mí. Ìwọ nìkan ni mò ń gbọ́ tó o bá sọ pé oyún máa ṣẹ́ tó jẹ́ pé ìwọ ló ṣẹ́ ń kọ́. Àbírú wàhálà mo máa ṣé kí n pariwo kí gbogbo èèyàn máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? Máa bọ́ sásì, máa pariwo, máa bọ́ sọ mi lẹ̀. Kó ṣàánú mi lórí ẹ. Kí ló ṣẹlẹ̀ gángan? Ṣé mo ṣẹ́yún ẹ ní? Tí bá ṣẹ́yún ẹ ṣọ máa wá ní owó afẹ́ dádúró eléyìí mú tán. Sílíà pa mí.
Oyún ẹ̀sìn rẹ̀ màmí, ó dá kí ìtọ́wọ́ mo fẹ́ pa fọmọ mi, ṣé kí n máa sọ fọmọ kí bàbá ẹ ti gbóògùn jẹ ní?
Ó dà, ohun tó ṣẹlẹ̀ ni pé máa gbọ́. Ah, ẹlẹ́dàá mi. Ohun tó ṣẹlẹ̀ ni pé nítorí púpọ̀ nìkan ṣe ló wà ń bí. Òun ló fi jẹ́ kó máa rò ó. Lọ sínú ilé kó lọ káṣọ ẹ̀ kó já nìṣó. Máa lọ sí máa wẹ̀ ẹ́ lábẹ́ mi. Ṣé o ti gbọ́? Nìṣó nílé kó lọ káṣọ. Ah, ẹlẹ́dàá mi. Ìyá ọmọ. Ọlọ́run mà lágbára o. Ah! Alápàdúpẹ́ lọ́lọ́run. Lẹ́yìn gbogbo ìgbìyànjú wa, tọmọ yẹn ti papòdà, tó ti dákẹ́, ọmọ jí o. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ọmọ mi wà?
Ó ti jí.
Ah! Olúwa ṣe.
Ó ní mo ní kí n wá sọ fún ẹ nítorí a ṣe bẹ́ńbẹ́ wàhálà. Ah! A máa ṣe bẹ́ńbẹ́ wàhálà o. A dúpẹ́ lọ́wọ́ aláwùrà bí.
Mami! Ha! Ẹ fẹ́ nǹkan tó tó ìwò. Kí ló tẹ́ fi máa ṣe irú nǹkan báyìí?
Ní sùúrù, mo gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ìyá. Kí láyé á sọ?
Ilé ìtẹ̀sẹ̀ ti pọ̀ jù.
Kò pọ̀, kò pọ̀ rárá. Ìwọ ń fojú ọmọdé wò ni. Sórí ní tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tọmọdé bá gungi, ó lè má rí. Ìjọ iwájú lèmi ń wò.
Ipò nǹkan tẹ́ ṣe náà ti pọ̀ jù. Ẹ láti gbà yẹn náà ó yẹ kẹ́ ẹ ti ṣàtúnṣe. Ó yẹ kẹ́ ẹ sì lọ gbọmọ mi fún mi.
Mo ti gbìyànjú.
Mọ́mì, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ? Kò yé mi o.
Ṣé o rí ọkọ mi? Ṣé kò yé ẹ? Ṣé o mọ̀ pé níjọ́ kìíní àná tọmọ yẹn lòun ò fẹ́, èmi ti rò pé bó ṣe máa máa ṣe nìyẹn, àfi bó ṣe déédéé change ló bá ń ronú, ló bá ń ronú látàárọ̀ ṣùlẹ̀ ó lè máa jẹun. Nítorí ẹ̀ mo ṣe wò pé bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kì í ṣe pé mo fẹ́ gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀, kì í ṣe pé mo fẹ́ gbà, ṣùgbọ́n bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá kó wá ṣeré weekend tàbí láàárọ̀, kó wá ṣeré láàárọ̀, kó gbé ní alẹ́, kó sọ fún pé bóyá ẹ̀gbọ́n mọ́mí ẹ̀ kan, nǹkan kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ òun ni.
Ẹ̀gbọ́n mọ́mí tí ó mọ̀ tẹ́lẹ̀.
Kì í ṣe pé mo fẹ́ gbé, nítorí ẹ̀ mo ṣe wò pé kó má lọ parẹ́, kí n àbí kí n tiẹ̀ Ó súnmọ́ ọmọ yẹn kínú ẹ̀ dùn. Ṣé nǹkan tí mò ń sọ ṣáà ti yé ẹ?
Nǹkan tẹ́ ń sọ ò yé mi. Mummy, nǹkan tẹ́ ń sọ ò yé mi mà. Báwo ló ṣe fẹ́ yé mi? Mo bímọ sọ́dọ̀ yín, ẹ gbọ́mọ fún mi. Mo dẹ̀ lọ́lé. Ẹ dẹ̀ wá padà délé nísìn, ẹ ní ẹ fẹ́ súnmọ́ ọmọ mi, ẹ fẹ́ súnmọ́ ọmọ mi, ẹ tún sọ bíi pé ọmọ yín.
Ṣé o mọ̀ pé oore ni mo ṣe? Oore ni mo ṣe ẹ́ o. Oore ni mo ṣe, má jẹ́ kó oore dibi mọ́ mi lọ́wọ́ o. Ṣé o ti gbọ́? Èmi náà mo dẹ̀ sọ pé pàdé gún jọ́sẹ̀, èmi náà mo dẹ̀ sọ pàdé òtún gún mọ́. Ìwọ náà oore ni mo ṣe fún ẹ, ìwọ náà ṣe oore fún mi. Ṣé kí n wá lùzọ ọmọ tèmi ni?
Mummy, ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, kò sọ náà bẹ́ẹ̀. Lọ́mọ tá a ti ṣèkó mọ. Ẹ kí ni kí n lọ sọ fọ́kọ mi ńlé? Ẹ wo mummy, kò sọ́nà bẹ́ẹ̀.
Ọmọ yìí ń ronú ni, ọmọ yìí ń ronú ni. Òun ò ní ìdẹ̀fẹ́ kó lọ para ẹ̀.
Ọlọ́run á bá wa pẹ̀tù sí nínú, kò lè para ẹ̀.
Ayé mi o. Ìdúró màmí, ṣé nǹkan tẹ́ ń sọ báyìí ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé mi ni mo bí Khadijat? Èmi.
Ó ṣeé ṣe báwo? Àdéwọ̀ ló bí.
Ayé mi o, ayé mi o.
Daddy.
How are you?
I'm fine, sir. Mo ti wo yín sí tí room mi bá yín bẹ́ẹ̀. What are you doing here?
I'm fine. Mo kàn wá bí mo relax.
Daddy, I know I'm young, but you can talk to me. Are you fine?
Yes. I'll be fine.
You'll be fine is different from I am fine. Daddy, what's going on?
Mm-hmm. Don't worry, my daughter. I'll be fine. Okay.
Ọmọ ni ọmọ ní bẹ́ẹ̀. A orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí.
Ajá wa yìí.
Cannot even watch what I want. Because if I talk now, they'll tag it as being rude. In my father's house. Even as if you are even doing the right thing, sef.
Khadija, take. Khadija, I'm sorry. Eh? I'm really sorry. Ah, Khadija! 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 Khadija!
Mommy, can I see you real quick?
Okay, baby.
Congratulations, sir.
Daddy mi dẹ̀ fún yín ring ẹ̀ẹ́dẹ́gbà. You can't marry him. Not while I'm on this set.
You know, wine tea,
Èmi ṣàkọ́ ni mo gbé ṣubú. Mi kọ́ ni mo pa náà. Mi kọ́ mo gbé ṣubú, ó fúnra ẹ̀ ló ṣubú. Ọmọ tá à ń bẹ tí ó gbọ́ tó lágídí ọkàn. Kí ni mo ṣe fún ẹ tó fẹ́ pa mí? Ó ń fìtìná tí mi nílé ló ń victimize mi. Òun ló dákúdájí dẹ̀ níwọ náà fúnra ẹ̀. Èmi ò mọ̀ pa ẹ o, mi kọ́ ni mo pa o. Mi kọ́ ni mo pa o, mi mọ̀ nǹkan kan pa ẹ̀.
Ọmọ ni ọmọ níbẹ̀. A orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ní.
Really?
Ṣẹ̀rí ọ̀rẹ́, result òde mú yìí is 101% accurate. Seilat ló bí Khadijat.
How come? How?
Well, science is okay parọ́.
Bó bá ṣe rí gẹ́lẹ́ ló ṣe máa gbé jáde. That's what the result says.
O understand ni. Sọ mi pé màmá yóò parọ́. Off.
Eh? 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 99.9% match. Mami, DNA result. So, mo tọ́ ni pé mi mo bí Khadija.
Bẹ́ẹ̀ni.
Ha!
Mo sọ fún ẹ. Máa gbọ́, kì í ṣẹjọ́ mi. Ara bí amọ̀ ló ta mí. Nígbà tí wọ́n lóyún ọmọ láàyè tó o bí láàyè tó ló fẹ́ sọ sínú igbó. Mo sì rẹ́ni tó ṣe tán láti lóun fẹ́ tọ́mọ nígbà tọ́mọ tiẹ̀ ti kó máa tọ̀. Ṣé nítorí ìjọ iwájú tiẹ̀ náà ni? Kì í ṣe pé bóyá mo fi ṣe pé nǹkan tó máa bà ọ́ lọ́kàn jẹ́ níjọ́ iwájú, ìjọ iwájú ẹ̀ gan ni mo rò. Torí bó ṣe ń ṣe lọ yìí, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe tó fi máa darúgbó, kí ló fẹ́ wò? Ọmọ wo ló fẹ́ tọ́? Ọmọ wo ló fẹ́ sọ pé o bí? Torí ìjọ iwájú yìí náà, ó ní mo ń rò ó. Ọlọ́run ò ní jẹ́ ká dàgbàdàgbà kákà kú o. Ìtorí ọjọ́ èní yìí, ó ní mo ṣe ṣe tí mo ṣe.
Mami, tẹ́ bá mọ gbogbo ìyà tí Khadija ti fi jẹ mí nígbà tí mo ń ṣiṣẹ́ lé wọn.
Nígbà tí
Ah, Ọlọ́run.
Má rò, má rò bẹ́ẹ̀. Sórí kò mọ̀ ni o. Tó bá mọ̀, kò ní ṣe bẹ́ẹ̀. Ó ti tó, ó ti tó, ó ti tó. Àní kó máa, ó yẹ kínú ẹ máa dùn ni. Ó yẹ kínú ẹ máa dùn ni, kò yẹ kó o sunkún. Ó ti tó, ó ti tó, má rò bẹ́ẹ̀.
Màámi, kí la fẹ́ ṣe báyìí?
Tá a máa ṣe, a máa sọ náà ni. A máa sọ náà ni. Ẹnu la fi sọ, ìdí la fi jókòó. A sọ ni.
Ah, so, ẹ̀mí pé DNA tẹ̀ ṣe, ó reveal wípé ọmọ ọ̀dọ̀ ló bí Khadija tọmọ rẹ̀ yín.
Ó yà èmi gan-an lẹ́nu. It is 101% accurate.
Accurate? But how?
Ṣorí how yẹ gangan la ti find out. I'm really, really confused right now.
And ṣẹ́yìn ò rí pé ó possible kọ́rẹ́ yín ti máa fi ọmọ ọ̀dọ̀ yẹn tipẹ́ kó kàn wò pé kó n fi scope mú wọlé as ẹ get.
Nah, kò possible. You know, má cook up story bẹ́ẹ̀. Mo mọ ọ̀rẹ́ mi dáadáa, kò sí nǹkan tó fẹ́ ṣe tí ò ní sọ fún mi. Ó ti yẹ. Ẹ̀hẹ́n, so tó bá jẹ́ pé ó ṣe ni kò ní máa stress bẹ́ẹ̀. Ó ti stress lórí ọ̀rọ̀ yìí. You couldn't have been that way kó wá máa stress ara ẹ̀ kiri bẹ́ẹ̀. Nah, kò possible. He has no idea.
Báwo ló ṣe wá jẹ́ ọmọ ọ̀dọ̀, ọmọ
Ṣeré bẹ́ẹ̀, nǹkan tó ṣókùnkùn sẹ́dá, ọwọ́ Ọlọ́run ló wà. Má fẹjọ́ dá mi dúró sílé. I've got patients to attend to at the hospital. Tí n bá dé, I continue with our stops. Huh? I'll see you later.
All right.
Hmm? Come here, baby.
Take care.
All right, baby. I love you, baby.
I love you more.
Yeah.
Alhaji, yìí wù lẹ́ ń sọ yìí. Ẹ̀yin gangan fúnra yín mọ̀ pé ẹ̀yin ni big deal. Ẹ nà ó. Ẹ mọ̀ jàre, ẹ mọ̀ pé tí ò bá ṣe pé mi ìfẹ́ jẹ́ ìyàwó kejì inú ilé yín ni, ẹ̀yin gangan ló yẹ kí n fẹ́ náà. Bẹ́ẹ̀ ni. Okay, next week. Ẹ má worry. Má mọ bí máa bá sọ̀rọ̀, má kàn sọ fún pé mo ń lọ bí iṣẹ́ náà ni. Bẹ́ẹ̀ ni o, weekend inclusive. Àjọ máa gbádùn ni. Of course. Ah, Alhaji, ẹ mọ̀, ẹ̀yin gan mọ̀ pé mi lè fi yín ṣeré o. Ah, tí ò bá sẹ́yìn kò sẹ́mi, orí ló dúró fún gbọ̀nmú mi. Èló ló ní? Àjọ ń run cost inú ilé yìí náà ni. Ẹ wo, ẹ̀yin lẹ mọ́tà sí mi jù jàre. Of course. You know I always love you and I will continue to love you. Of course, I will always love you. Má pè yín later. Hi, darling. How are you? Ṣé o need nǹkan kan ni?
I heard everything. Why? Don't come near me.
Jọ̀ọ́.
You want me to forgive you?
Absolutely. Please.
Okay. You don't want me to tell my dad?
Exactly. Sure.
I won't tell him.
She.
But you want things to remain the same between us.
Bẹ́ẹ̀ni.
It is not possible. It is not just possible.
Khadija.
I hate you so much.
A má sọ̀rọ̀ báyìí. Haba. Life is not that deep. Kọ́dí.
Wow. You don't mean it.
Yes, I do, Daddy. Ẹ lè fẹ́ wọn o. Because mi ò lè mọ̀ pé ẹni tẹ́ wà pẹ̀lú fẹ́ hurt yín. Kí lè tún fi yín lẹ̀ kẹ́ wà pẹ̀lú irú ẹni náà. Not to even talk of the fact that she tried to hurt me too.
She tried to hurt you. How?
Ojú wọn ní nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Like the last time tí ó tó faint àgbẹ̀rẹ̀ hospital. Ó wà nílé níbí nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí ẹ.
Yes. We were having a conversation.
Wow. Ó mean pé ó ti rí ẹ bí threat nìyẹn. So ó mean pé tó bá kú, tí ọ̀tá ẹ bá kú, kò sí nǹkan tó kàn nìyẹn.
That is never going to happen.
Come on, baby. I think I'm done with her already. I never knew she's this evil. Thank you, my baby. Hmm? Nǹkan kan ò ní ṣe é fún mi lágbára Ọlọ́run.
A orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ní ìyá ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi. Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yìn jí ojú mi ọjọ́ ọ̀la mi. Darling mi my baby o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Darling mi my baby o, gbọ́n tí mo bá sọ. Ìṣẹ́dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o.
She does not deserve your forgiveness.
I know, right?
Orí mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara
Khadija, she is.
My mother.
Yes.
Daddy, is that true?
Yes. She's a mother.
Yes.
She's a mother.
No, young lady, you will not talk to me like that again. Get up! Get up! Get up, get up! I said get out! Are you deaf?
Clean your mess. I'm sorry. Sorry for everything.
It's okay. It's okay.
Khadija mi. Bọ̀ mo fẹ́ kó mọ̀ pé Òun wo ni? Ó ṣàgbà òun bí ni o. Ó dẹ̀ dá mi lójú pé tó bá jẹ́ pé àwọn gangan náà ni mo bí ẹ fún, wọn ò lè ṣe ju nǹkan tó ń ṣe fún ẹ yìí lọ. In fact, wọ́n tún lè má ṣètò rárá. Fún ìdí eléyìí, I want you to continue to be a good girl to your daddy. Okay? Mo fẹ́ kó máa jẹ́ ọmọ dáadáa lọ fún wọn. Ó dá mi lójú pé anytime tó bá fẹ́ rí mi, wọ́n máa gbé ẹ wá sọ́dọ̀ mi. Tèmi náà bá dẹ̀ fẹ́ rí ẹ, ah ah, mo máa wá síbí, màá wá wo ẹ. Hmm? So please be a good girl. Hmm? Ẹ wo, mi tí mo bí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni. Ẹ wo, God will continue to bless you.
It's okay.
Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga.
Amen.
Ọlá yín ò ní wálẹ̀ láíláí lágbára Ọlọ́run.
Amen.
Ẹ ṣé gan, ojú ò ní tì yín. Ṣé ẹ dẹ̀ wá rí ọmọ yìí, á bá yín kalẹ̀ lágbára àṣẹ Ọlọ́run. Ikú ò ní gbà lọ́wọ́ wa.
Amen. Amen.
Ẹ ṣé gan. In fact, mi ì lè dúpẹ́ tán. Mi ì lè dúpẹ́ tán. Thanks so much. Ẹ ṣé gan ni.
It's all right, it's all right, it's all right.
Thank you.
Gbogbo nǹkan tí mò ń ṣe, ọmọ mi náà ni mò ń ṣe fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni.
So, I have something to say.
Okay, sir.
Kò, mo rò pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó lè jẹ́ ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ fi ṣe.
Hmm. Bẹ́ẹ̀ni.
So, èmi àti Khadija ti sọ̀rọ̀.
Okay.
So, I don't want you to go, like, we don't want you to go. And I want to say, will you marry me?
Kò yé mi.
Mommy, please don't say no.
But
That's a yes.
I want, is that a yes?
Yes, a very big yes. Stand up already.
Oh my.
Are you sure? Oh.
Ọmọ nìyí, ọmọ ní dẹ́. A orí mi jẹ́ kí n jèrè láyé mi tí bá ń ṣòwò.
Ẹ ǹlẹ́ sà, ẹ ǹlẹ́ sà.
Ọkọ àfẹ́sọ́nà mi tẹ́ni kí n mú wá bá yín.
Èmi yìí ṣe bàbá ọkọ, èmi gángan ni ọkọ.
Tó bá ṣẹlẹ̀, máa gbá kámú bẹ́ẹ̀. Ipò fún wálé jẹ́ ká fẹ́ra wa jọ.
Bó ti bí ẹ fara mu, àbí kí ni wọ́n á fẹ́ ṣe?
Mo fẹ́ kọ́ kọ́ bí àbí. Mo wà nínú títì, olùdé, mo wá tí ọmọ kékeré.
Mo ti order fún ṣáà náà, ó dẹ̀ máa tó deliver yẹn sí.
Èwo tó lè ń pè ní sáwà mọ́?
Àjọkẹ́. Ó fẹ́ sọ mí sọ̀kò lóko.
Bójú ìyá bójú rẹ nìyá rẹ ṣe pè mí ní arúgbó.
Gbogbo àgbàlagbà kọ́ ló máa ń tọ́jú, mo rò pé ẹni tọ́jú mi ni.
Èmi ò náwó sí ọ lórí sí ọ láàánì.
Tí mo bá gbé ìgbàjú fún ẹ, wàá máa ṣe ẹyin jú ẹ ńlẹ̀lẹ̀ ni. Torí pé mi ò fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ọmọ mi, òun ni mo ṣe fọgbọ́n ṣe o. Mo fọgbọ́n ṣe ni o, kì í ṣe pé mo yọ̀ǹda ọmọ fún yín, mi ò fọmọ fún yín o.
Wọ́n bá ṣe pé mo dùn náà bìbò. Ó nífẹ̀ẹ́ mi, èmi náà sì ní. Tí mi ì bá tọ́jú ẹ̀ta ni mo tó fẹ́ tọ́jú.
Ṣé mo bá gbàyà ní ìṣá? Ìwà ẹ̀ka nìyẹn náà. Ẹ lọ fi ìyàwó tèmi, ẹ lọ fi fún bàbá arúgbó kan náà, mo tàbá rí ìyàwó tèmi.
Á pèsè fún ẹ.
Mo kàn fẹ́ sọ fún yín pé ẹ ṣe.
Sọ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ tí mò ń fetí mi gbọ́n ta. Àṣé òótọ́ ni, torí ẹ̀ gangan gangan ni mo sọ pé mo gbọ́dọ̀ fojú mi rí ẹ. Kí ni titi yín? Nítorí wọn lẹ́nu kó ló wá fẹ́ lọ ẹ̀ sọ kò sí tó kọ́ mi náà, mo ní life mi náà. Ìwọ náà ni mo wá wọ̀n bíbá yìí, mo dẹ̀ tẹ̀sí ń pọ̀ bí látàárọ̀. Ṣé èmi nìyàwó gidi nínú ilé yìí? Tó bá rò pé oníwèrè lórí, wèrè wà ń bí, ibi gangan ló ń gbé, ibi ló ń sùn, ibi ló ń jí sí. Mo lè jẹ́ kẹ́ ẹ ru oyún inú yín fún ọdún 2. Ó tó bẹ́ẹ̀.
Ọmọ nìyí, ọmọ ní dẹ́. A orí mi jẹ́ kí n jèrè láyé mi tí bá ń ṣòwò kó pé mi gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ nìyí, ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi, ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yìn jí ojú mi ọjọ́ ọ̀la mi. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Darling mi, my baby o, Gbọ́n tí mo bá sọ ọkọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi. Tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, oní tèmi no. Tèmi ní tirẹ̀ o, tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, oní tèmi no. Ìwọ láyọ̀ mi, everyday, everyday, máa rántí, everyday, máa rántí ibi tá ti ń bá bọ̀ rántí o. Everyday, everyday, máa rántí ibi tá ti ń bá bọ̀. Ọ̀nà ti jìn, ó ti pẹ́. Ẹni bá jìyà ló máa jẹ gbádùn o, ẹni bá sáré ló máa lágùn. Ìrírí ayé mi máa lọ fàágùn o. A orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé
kó yọrí àmì o.
Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi.
Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ọjọ́ ọ̀la mi.
ẹ̀yinjú ojú mi Darling mi my baby o,
gbọ́n tí mo bá sọ ọmọ mi o.
Darling mi
my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o.
Ọmọ ní ọmọ ní dẹ́. A orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò gbogbo tí bá dáwọ́lé
kó pé mi, kó yọrí àmì o.
Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi.
Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ọjọ́ ọ̀la mi.
ẹ̀yinjú ojú mi Darling mi my baby o,
gbọ́n tí mo bá sọ ọmọ mi o.
Darling mi
my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o.
Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi. Tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, oní tèmi no. Tèmi ní tirẹ̀ o, tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, oní tèmi no. Ìwọ láyọ̀ mi, everyday, everyday, máa rántí, everyday, máa rántí ibi tá ti ń bá bọ̀ rántí o. Everyday, everyday, máa rántí ibi tá ti ń bá bọ̀. Ọ̀nà ti jìn, ó ti pẹ́. Ẹni bá jìyà ló máa jẹ gbádùn o, ẹni bá sáré ló máa lágùn. Ìrírí ayé mi máa lọ fàágùn o. A orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé
kó yọrí àmì o.
Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi.
Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ọjọ́ ọ̀la mi.
ẹ̀yinjú ojú mi Darling mi my baby o,
gbọ́n tí mo bá sọ ọmọ mi o.
Darling mi
my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o.
Ọmọ níbẹ̀. Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé
kó yọrí àmì o.
Ọmọ ní ìyá, ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi.
Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ọjọ́ ọ̀la mi.
ẹ̀yìn jí ojú mi, Darling mi, my baby o,
gbọ́n tí mo bá sọ ọmọ mi o.
Darling mi,
my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o.
Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi. Tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, oní tèmi no. Tèmi ní tirẹ̀ o, tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, oní tèmi no. Ìwọ láyọ̀ mi, everyday, everyday, máa rántí, everyday, máa rántí ibi tá a ti ń bá bọ̀ rántí o. Everyday, everyday, máa rántí ibi tá a ti ń bá bọ̀. Ọ̀nà ti jìn, ó ti pẹ́. Ẹni bá jìyà ló máa jẹ gbádùn o, ẹni bá sáré ló máa lágùn. Ìrírí ayé mi máa lọ fàágùn o. Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dá.